Ọmọ ọlọ́jọ́ ìbí òní o, abá yín dúpẹ́ lọ́wọ́ Olúwa. Olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Ọlátúndé Ọládòkun, ẹ máa gbẹ́sẹ̀ níkọ̀ọ̀kan, ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ọba akọ́dá ayé o tó jẹ́ ká ẹ lè ṣe àyájọ́ 60 ọdún lórílẹ̀ alààyè. Gbogbo ọjọ́ kẹsàn-án oṣù kejì lọ́dọọdún ló ń sọ̀rọ̀ nípa ènìyàn pàtàkì láwùjọ, olówó tí ń fowó ṣàánú, bàbá Dámilọ́lá, olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Ọlátúndé Ọládòkun. Orin ọpẹ́ ló yẹ yín, ẹ máa kọrin fólúwa. Màmá wa, assistant pastor Bukola Sànyà Ọlátúndé JP, wọ́n bá yín gbégbá ọpẹ́ fún Olúwa tó fún àwọn ní ọkọ rere bí irú ẹ̀yin. Ọdún eléyìí kò wá ní jẹ́ àṣemọ́ lókè èèpẹ̀. Pẹ́pẹ́ lowú ṣe nílé arọ́, ìyókù ọjọ́ ayé yín ẹ ò ní lò nínú ìnira. Àpadà sí aburú, àpadà sí ìgbà tí mú olówó kó máa tọrọ jẹ kò ní kàn yín láṣẹ Èdùmàrè. Lórúkọ gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ CP 9.1 FM, abáyín kẹyẹ ayẹyẹ oríkádún tọdún yìí níwòye àmọ́dún kátúnjọsẹ̀ míì.
Olùṣọ́ àgùntàn Ọlátúndé Ọládòkun, jẹ́ ń tara ṣàṣà kí n gbé ọ délé bàbá tó bí ọlọ́mọ. Iṣẹ́ ìyá pọ̀, bàbá ọmọ ló lọ́mọ, torí ṣòkòtò lónìí kíjìpá, bàbá ọmọ ló lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ń bòde, ọmọ dẹ́kun, ọmọ àmọ̀dó, ọmọ ògúngúdù gbagada níbi ojúmọ́ ti gbé làgbàgàdà lọ́jọ́ ọjọ́sí láyé àwọn baba ńlá baba yín. Ọmọ lákàdé ìlàrí ọlọ́jà, ọmọ jágé ọ̀tà lẹ́yìn obìnrin, ọmọ ọ̀fẹ́ gbàkùn kọrí sígbó akọ. Ẹ̀yin lọmọ ọ̀fàgbàlá kan bí àyìn, ọmọ ogun lórí gẹ̀ òwe bàtì ẹlẹ́yẹ àwọn olùfẹ́, ọmọ ogun òṣàkẹ́, igun òhọkùn bígún bá jí, igun alẹ́ téńté lárúurú alárúurú, a ní yóò bàyá alárúurú aborùlé gànkúgànkú. Èrò kárẹ̀ ilé ìgbẹ́mọ̀ ọjọ́ ìlàrí ọlọ́jà, ọmọ òṣòǹbodè pahun tó gún, ọmọ bá ò rí gún a ò lè ṣẹbọ, bá ò rákàlà a ò gbọ́dọ̀ ṣòro. Ẹ̀yin lọmọ bá ò rí tẹ̀ǹtẹ̀rẹ́, ayé ò lè tẹ́rẹ̀rẹ́ ká bí igbá oko. Oko ni wọ́n ń sọgún níbòmíràn, ìran àwọn baba ńlá baba yín ni wọ́n mọgún, ni wọ́n ń ṣegún lóore. Igun larí, ọmọ arígún jẹbọ, bàtì ẹlẹ́yẹ àwọn olùfọ̀.
Òwúrọ̀ kùtù láàrẹ lé ìyá, bí alẹ́ bá lẹ́ a máa relé bàbá ẹni tó bí ni lọ́mọ. Olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé Ọlátúndé Ọládòkun, kárẹ̀lé ìyá rẹ̀, ọmọ ọ̀dọ̀fin ìsìà, ọmọ ọláwúwo arówóṣèlú, ọmọ wọ́kọ̀ṣẹ́ ìdí ọ̀lẹ́ wọn ò kásọ ọ̀bùn wọn, wọn ò tagìrì ṣòwò. Àbáyọ̀mí wọn láwọn ò lówó lọ́wọ́, iṣẹ́ ìkìlẹ̀ rán pàjẹ́ tantantan. Èyí lọmọ bí iyán bá wọ̀ ọ́ jẹ kó o kárè tá a sẹ́mi, ọkà wo ló wọ̀ ọ́ jẹ kó o kárè dé ìmọ̀bà. Ọ̀gọ̀dún lọ́sọ̀ọ́ ọdún lámì, ọmọ àfòkèṣe. Ẹ̀yin lọmọ òjòyè jára ajímájàsán, òjẹun jẹun kẹ̀yìn sára, òjẹun jẹun má bàárà ẹ̀ jẹ, ọ̀bẹ òmù ni òjẹun bù ọ́ níṣu jẹ, ọ̀bẹ mu tán níṣu wọn tán. Ẹ̀yin lọmọ ìṣẹ́ ìyáyọ̀mí, ọmọ aganjú ọ̀rọ̀ta ìṣàlẹ́gbẹ̀jì ikú bàbá ọrùn bí òrùkùndù bí ẹgbẹ̀jì ìgbò, ọmọ mélòó lẹbi jẹ́ ń bára ìṣe àjòwú. Àrà òpòṣè ara ló fi ń san, àrà òpòṣè igi gbogbo làrá pa.